Bẹ́ẹ̀ ni.
Ó dà, kó tó di pé mo yọ̀ǹda yín, ẹ dákun, ìjọ wo gan lè ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ìjọ tí inú yín dùn jù lẹ́nu iṣẹ́ yìí, iṣẹ́ tíátà? Ìjọ wo lè describe as your happiest moment?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, happiest moment mi ni mo wà, torí iṣẹ́ mi jáde, àwọn èèyàn dẹ̀ bá mi tẹ́wọ́ gbà. Bí iṣẹ́ yẹn ṣe fìwà tó, mo padà ṣe àṣeyọrí lórí ẹ̀. So happiest moment mi mo wà lọ́wọ́lọ́wọ́, being my first project. Mo akàn gbìyànjú ni, àwọn èèyàn dẹ̀ gbà, àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ iṣẹ́ yẹn, àwọn èèyàn dẹ̀ sọ nǹkan tó dáa nípa ẹ̀. So presently, happiest moment mi mo wà.
Ó dà, ẹ jẹ́ ká máa fi àkókò yìí ká fi máa gbóríyìn fún ẹni tí ó darí iṣẹ́ yẹn, bàbá wa Túndé Ọlá Yusuf. Wọ́n tún láǹfààní àti tẹ̀lé òṣèré Ìwàlọ́lá Adékùgbé wá sínú kolo wa lọ́sàn-án tòní. Daddy, ẹ ṣeun wa púpọ̀ púpọ̀ o, àmọ́ rí yín bá lágbára Elédùà. Kó tó di pé mo yọ̀ǹda yín, ìjọ wo ni ẹ lè sọ wípé